Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ọmọ Bánkẹ́dà, ẹ bọ́ síbí. Ẹ bá mi gbé búrẹ́dì ẹyọ kan wá bí ẹ súnmọ́ bí ẹ ti tà lónìí, ẹ tà ló kọ́kọ́ tà.
20. Mama, ẹ ti débi ti pẹ́ ẹgbà. Ẹ tó bá ti kárí ni o, ó di mélòó? Mélòó ló wà nù yẹn? Ẹ má dá wàhálà lẹ̀ o, tẹ bá ti dá wàhálà lẹ̀ màá sọ̀. Tẹ bá ti dá wàhálà lẹ̀ màá sọ̀. Ẹ má wọrí, màá fún yín. Tẹ bá ti tò nọ́mbà, màá fún yín. Madam, àgbàlagbà ní ẹkú rẹ̀.
Ọmọ Bánkẹ́. Ọmọ Bánkẹ́. Ọmọ Bánkẹ́ ó ti gbé fún mi.
Ọmọ tí mélòó sí o? Ó kù 9. Ẹ má wò ó. 20 náà mo fẹ́ kó lẹ̀. Ó kù mélòó? Ó kù 5. Ó kù márùn tó kù wá. Ìkọrin ni mò ń ṣe. Tóní náà fi parí màmá ṣe orin ni. Èmi ni mò ń sọ. Wọ́n dẹ̀ ti gbé ní àti bára wọ̀. Ọmọ Rájìnà tó ti pẹ́ làwọn àtàtì bára bọ̀. Tí bá ní fẹ́ lọ́ọ̀ṣù fẹ́ sanwó fẹ́ sọ̀tà bọ̀ ó kéré. Ẹ Ìjẹ̀bú máa fi $100 lẹ́sìnsìn lórí ẹ̀.
Ẹ bá mi fún ọmọ Bánkẹ́ $100.
Èmi àti ẹ̀, èmi àti Bánkẹ́ lórí lórí. Dídé orí.
Kábò kábò, èmi àti Bánkẹ́, ibi tá a jọ sọ̀rọ̀ dé, a sọ̀rọ̀ dé nígbà àgọ̀. Tábà pè wá sí location l'Ákúrẹ́, ó máa gbé mọ́tò tiẹ̀, èmi á gbé mọ́tò tèmi. Tẹ́wọ̀n bẹ́ẹ̀ yọ̀kan náà yẹn ká méjì, àwa gbé mọ́tò méjì lọ́dọ̀ Àkúrẹ́. Ìjọ tí a bá wa, ìjọ tí a máa jẹ wá, mọ́tò ẹ̀yọ̀kan wá bàjẹ́ ní Iléṣà. Bẹ́ẹ̀ làwọn producer pè wá tán ṣe pé sẹ́ẹ̀rẹ́ sòfò ẹ̀yin méjèèjì. Àwa ní láti máa wá bí mọ́tò kan ṣe máa délé táwa máa fi máa lọ. Ayé.
Etí àfi support ni God bless you. Ó wà iná wà nínú ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní àyè mi báyìí. Ẹ jọ̀ọ́, torí ọlọ́mọ fẹ́ fi àkókò yìí pé làlá.
Ọ̀gá mi, ẹ̀gbọ́n mi, wọ́n jẹ́ many things fún mi tó tí máa ní mo fẹ́ fi 100 million tí mo fẹ́ fi open ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, ṣe understand? But mi tí ẹ̀ mọ ẹni tí mo fẹ́ pè wọ́n ṣe máa sọ.
Irọ́ irọ́, òun náà mọ̀ yìí pé ọ̀dọ́ oúnjẹ ọmọ oúnjẹ àjẹdálẹ́ ni. Inú mi máa ń dùn kí n máa rí àwọn tó bá já wọn tó jọ wọn mi, àbúrò mi kọ́ máa ṣe oríire. Bó ṣe wà yìí, artist gbogbo àwọn tó wà bí wọ́n mọ̀ àwọn right hand mi ni tí mo bá ti ń lọ, gbogbo owó, everything, àwọn náà ń kó sọ́wọ́. Èló ló náà kù yọ mí? Èló ló wọ́ ẹ̀ kù? Ẹ̀ ẹ̀sà ẹ̀ ó kù ₦75,000. 75, bẹ́ẹ̀ ni. Èló ló 75 bàtà láti tọ́jú bá ti dédé bọ́. Bó ṣe wà yẹn, ó máa wá ń sọ tó bá travel, tó bá lọ, tó bá bọ̀, á wá mú nǹkan wá fún mi pé ọ̀gá mi, ẹ lè gba owó ìtọ́sẹ̀, àwa ti jí owó yín àti ṣe gbogbo ẹ̀, but mo ti gbà ju owó tán jí lọ báyìí. Owó tí wọ́n jí ẹ̀rọ kékeré, àwa náà dẹ̀, àwa náà bá ti pamọ́ àwọn ọ̀gá wa náà nìyẹn, but àwa náà ń sọ fún ọ̀gá, àwa náà sọ fún ọ̀gá bọ́ mi ìfẹ́ wọlọ́run bọ́. Tí ọ̀gá tó mi, màá sọ pé kò tó o, torí mi ní sí náírà fún ọ, máa sí ní euro, ìlú euro ló wà. Mi ní sí ọmọ yẹn euro tó lè gbà lọ́wọ́ ẹ̀, mi ní sí ní náírà, máa sí ní euro. Bọ́tọ́ bá ti sọ mi ìfẹ́ dọ́rùn pẹ́ bọ́ tó o bá tó mi, torí màá sáré calculate iye euro tó jẹ́ ah lọ́dún tó wá yìí.
Ẹ máa launch 20 bread ní 100,000.
Ṣe láì €100,000 kò tí tó €100. Bó ṣe wà yẹn, má jẹ́ kí n béèrè, má jẹ́ béèrè euro tí mo fẹ́ o, torí euro tí mo fẹ́, mo mọ̀ pé o ní bọ́ abáṣẹ́ sí Nàìjíríà yóò lé o.
20 PM, máa launch ẹ̀ ní 200,000.
Ẹ bá mi pàtẹ́wọ́.
Ọmọ ẹ wà bí díje kámi kàmi kámi kó máa ká wọn lọ. Ẹ bá wa kí àwọn ará ilé fún ìṣẹ́jú 2 kó tó di pé ẹ máa launch ẹ̀ ní 1 million.
Mo ti sọ pé búrẹ́dì tó jóná mo fẹ́, èmi ti book lẹ̀. Good afternoon, everyone. Mo kí gbogbo ilé o. Ẹ ṣe, ẹ kú dìde o. Ẹ àbáyé bá gbogbo ara wa ṣe lágbára Ọlọ́run. Èyí tá a wá bá Aláàjì Làlá àṣẹlẹ̀ nínú Ọlọ́run Elédùmarè á jẹ́ kó tún lọ́wọ́ rẹ̀ lẹ́yìn lágbára Ọlọ́run. Ilé la máa máa ṣí, iṣẹ́ la máa máa ṣí, ọjà la máa máa ṣí, owó la máa máa ṣí, àní ṣíkú o. Ọmọ ọ̀tá kan ló wọlé ní ọ̀jẹ́ kọ́ńtàn kan àwọn ọmọ ọ̀tá òsì. Ọlọ́run ọ̀yàn gidi. Àwọn tára wọn ò balẹ̀ ló máa ń kó káàkiri. Àwọn bí ìkéjùbà, àwọn bí ọmọ kọ́mọ tó àwọn tó bó ṣe wà yẹn kò mọ dáàdì àwọn ọmọ Báńkẹ́, àwọn ọmọ ṣé o ṣe Báńkẹ́, àwọn kámúlì kọ̀ǹpó, àwọn ọ̀rẹ́ ìyá wàrísì sì wà òkè, àwọn wàrísì kan wà òkè, wà wà òkè, Ikeduba, how you dey? Ṣé wọ́n proko book búrẹ́dì? Èmi ti book ṣe ti gbọ́ ẹgbọ́n tó sọ, ṣé kí n láàdù ẹ̀ oní ìsọkúsọ ọmọ lásán. As I was saying, I want to welcome everybody. Ẹ ṣé gan ni, ẹ kú dìde o. Àmọ́ eré bá wa ṣe lẹ́ẹ̀kan sí i. Congratulations, mo máa ń pè ní coordinator wa rè for many years on land and properties. Lágbára Ọlọ́run, ire náà la máa máa rí lágbára Ọlọ́run. Thank you everyone for coming. God bless you. Ẹ ṣé gan ni. Mo launch búrẹ́dì ẹyọ kan ní gba máìkì ẹ̀.
Hello. Mo jẹ́rìí wọn náà, mo jẹ́rìí Jaiye Kuti. Mo jẹ́rìí ẹ̀, ẹ bá mi gbé POS wá. Ẹni tí mo fẹ́ fi àkókò yìí pé ìsìn POS á ní o máa ń gbọ́ sétí kówó tiẹ̀ lè pé. Bẹ́ẹ̀ ni, èlò lẹ launch ẹ̀ tó jóná? Wọ́n ní márùn-ún wà nílẹ̀ fún yín. Ẹgbẹ́ POS wá. Láti ọ̀dọ̀ Jaiye Kuti, wọ́n launch búrẹ́dì márùn-ún ní ₦100,000. God bless you for supporting Lala. Mo fẹ́ fi àkókò yìí pé Mr. Ajibola Ajibson, Jibola Jibson, kí wọ́n máa bọ̀. Ẹ bá mi gbé bread loaf kan wá. Ẹ súnmọ́ mi, ẹ máa gba owó iṣẹ́, ẹ fọkànbalẹ̀ tí ń bá Lala ṣiṣẹ́ ti jẹ́ èèyàn. Ẹ máa ta búrẹ́dì ìdá Amẹ́ríkà, ẹ máa ta lọ́nà bridge ní Amẹ́ríkà, ní Houston, Texas. Ajibson, brother mi, ẹ ṣé gan, God bless you. Búrẹ́dì ẹyọ kan yìí, ẹ bá mi launch ẹ̀ káwọn aráalé gbọ́.
My name is Toyosi Adesanya. I'm an actress. I'm here to celebrate with Muhyiddin Oladapo, aka Lala, for the opening of his bakery, the Lala Bakery. I'm proud to be here. I'm glad to be here. It's very, very encouraging. Inú mi dùn láti wà ń bí nítorí pé ọ̀rẹ́ mi ni, brother mi ni. Ara àwọn tí wọ́n fún mi ní promotion nígbà tẹ́mi náà ń dìde as actress ni, as a makeup artist. Ìgbà yẹn, gbogbo iṣẹ́ mi mo máa ń ṣe makeup ẹ̀. Èèyàn dáadáa ni. Mo dẹ̀ mọ̀ pé iṣẹ́ bakery kì í ṣe iṣẹ́ tó jẹ́ tuntun lójú ẹ̀, iṣẹ́ tó ti ń ṣe over 30 years ni. Mo sì nígbàgbọ́ pé àní jẹ gbárùn owó rẹ̀ la máa fi lè pa lágbára Ọlọ́run. Bakery yìí, bí ìlú ṣe rí, bí gbogbo nǹkan ṣe rí ní Nàìjíríà, àwa òṣó ní tíátà má jẹ́ kí àwọn masses kí wọ́n gain lára wa. At least Muhyiddin Ọládàpọ̀ Lala á ti gba èèyàn tó 40. Eléyìí náà á tún jẹ́ kí poverty alleviation program á jẹ́ kó tún máa lọ sókè. A máa mọ̀ wípé ebi ò ní pààyàn, nítorí pé tí ebi bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ kú kékeré.
Mo mọ tó ń ṣe ẹ́, wọ́n á máa rò pé àwọn lecturer tí wọ́n kì í sanwó gidi fún ẹ náà. Má fi àwa wé wọn, àwa yàtọ̀.
Ọlá Ọlọ́run là ń ṣe kí ni? Ìwọ fẹ́ dúró de owó wá sùn, ó máa sú ẹ. Ẹ má ká lọ sí area. Yẹ ká ṣe báyìí, a máa máa mú díẹ̀díẹ̀. Ṣé kí n announce ẹ publicly? Lálá Ìjẹ̀bú, gbé búrẹ́dì tó ń gbóná kan wá. Ṣó ti yẹ? Jẹ́ nǹkan jẹ́ nǹkan kan bẹ̀rẹ̀ látòrí ₦5,000. Ẹ jẹ́ ká rà kan ní 5,000 for now. Tí bá jókòó tẹ́mi ní bá ṣe ń ẹ̀ máa.
Hello everyone. Ẹ má bínú pé mo kàn fẹ́ take this 5 minutes. Ẹ wọ́n ní ká fọlá fẹ́ni tọ́lá bá yẹ o. Gbogbo nǹkan tí mo dà lénìí, ẹ mọ̀ báwọn ibìkan náà ló ti bẹ̀rẹ̀. When I was in University of Lagos, I did theatre as a borrowed course. So tí bàbá bá ti wá ń kọ́ wa, when I'm not getting it, you throw me off the stage. What are you doing? Kí ni before I know it, wọ́n ti jù mí sílẹ̀. Then we were doing Ṣàngó de Ama, the Ṣàngó de Ima, yes. So wọ́n ṣà ọ̀dì tí bá gùn tí bá tó wá ti gòkè lórí stage, I will try again to be good until I was good and I was able to do it. So part of that training that he gave me then, some I'm talking about 2000 and 2000, 209, 208, 209, 2000, yes. Yes. Thank you. God bless you, sir. Ẹ ṣé o. Ẹ ṣé, a dúpẹ́ gan ni.
Ọlọ́run á pín wa lérè rere. Ẹ àníkú ní wèrè ẹ wèrè wèrè àwa ní ìyá wèrè. God bless you.
Ẹ pẹ́ fún wa.
Ọ̀rọ̀pọ̀ ṣé lè tóbi dára bí ìtọ́jú ẹ.
Okay, so Ìjẹ̀bú realize almost everybody tó wà mí báyìí, Dóyin Dóyin Àgè, Ìjẹ̀bú ní first time tí wọ́n bá máa ríra ni. Kò mọ ní nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé I'm on the quiet side. Kò sí most of our colleagues níbí báyìí tí mi ò mọ̀ tí ẹ̀ wọ́n, I mean, some of them, it's just kakọ̀ọ́ra jókòó wa quietly. All right, thank you very much. It's a very great honor to be here. And this is the kind of thing that we want to do. Lala, we love to do this in Kwayo. We love to do it. And Lala is my very good friend. We were very close. Unknown again to a lot of people. Unknown to a lot of people. We are very, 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 very close. And he told me, I knew about this since last year. So, and I was monitoring the progress. In fact, there was a time when that one, even contractor will mess up and over ní sùúrù náà ni àwọn èèyàn wa, the way they do and all of that. So I'm very happy. And not only is he doing this for himself and his family, he's going to employ people. And this is what government is all about. We want people to get employed, and then we want employers like Lala, to create employment for the teeming populace, Tadini Ekiri. And on that, we're very proud of you, the state government, the governor of the state is particularly very happy about you and about what we're doing today. And I didn't know we were going to launch. Ẹ̀mọ̀ pàwọn olówó ló máa ń launch. Àwọn tó lówó lọ́wọ́ dáadáa ló máa ń sọ pé mi ni public servant lèmi, salary ni mò ń gbà. Salary ni mò ń gbà. So, but being that as it may, mo máa ń save up nínú salary tí mo ń gbà. Mo fi gbogbo ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. So, nínú àwọn díẹ̀díẹ̀ tí mo ti save, màá lè afford bóyá bí bread. Èló lẹ́yìn kan? So we launch one for the sum of our own mention. So and we're gonna June money. So ó máa délẹ̀ ní June. So he's working on it and he's my boss o.
God bless you. Damira water. Ìjọba Dangote.
Jọ̀ọ́ fún mi ní 50 cement ní station táwa bá.
Kamo, kamo, dan bàbá, dan bàbá, ọ̀rẹ́ tèmi, dan bàbá, dáàbò. Ṣé ìtàn bí Alhaji Dauda, kina ji abin da na ce, kana ji ko? To dan bàbá son dame shi, shi ne yasa lokacin da na fara ina kashe kuɗi a kai wanga, ba son dame ku. Kuma yanzu ka san ba yi party ba yi, amma wanga yau a za mu yi.
Ẹ bá wa launch búrẹ́dì bá mi gbé. Kò sí ààyè because àwọn èèyàn tó wà bí wọn amúlẹ̀yìn kọ̀ọ̀kan. Ohun tó sọ ní pé wà á launch kìíní ní 100 million. Tán bá ìṣègbè filling station, wọ́n ní mọ́tò fẹ́ wọlé, ẹ wá gbé kúrò. Ṣó ti tán? Ẹ ṣe. Ẹ bá wa launch ṣe ní 100,000, ṣó tẹ́ ẹ lọ́rùn? Ó ní rárá. Kò tẹ́ ìyá fọ́tò, ẹ máa bọ̀ kẹ́ wá sọ kẹ́ wá kọ̀ program.
Fún dábàá bá ní 500,000, ó ti kú bẹ́ẹ̀, kò sí 500,000. It's a lie, má dà o.
Ṣọ́fẹ́nu jẹ́ ni. Ó yá, fún wọn ní POS.
Orúkọ tèmi ni Olúwaṣẹ̀san Àdìo tí gbogbo ayé mọ̀ sí Bàbá Òjògẹ́. Inú mi dùn lónìí, inú mi dùn gidi gan lónìí wípé irú nǹkan tí Làlá ń ṣe yìí, ó tún fi ń fún àwọn míì tí ò ṣe wípé bóyá pé dandan ni pé àbí tíátà nìkan ni kí wọ́n dára mọ́, àbí tíátà eré ìtàgé nìkan ni kí wọ́n máa ń ṣe. Irú eléyìí tó ra ṣe nísìnyìí, ẹ tún wo irú àwọn èèyàn tó tún máa wá láti ta tó máa benefit láti bẹ̀, bí irú àwọn tó bá gbà síbẹ̀ tí wọ́n bá ń ṣiṣẹ́, tí wọ́n jẹ́ bíi staff, tí wọ́n máa gbowó oṣù tí wọ́n máa jẹ nǹkan táwọn náà bá ń gbà ń bẹ́ẹ̀ náà, wọ́n tún ní ẹlòmíì táwọn náà ó tún máa fún jẹ nínú rẹ̀. Látòrí wọ́n á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún mo bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé tó fi lè ronú tó fi dé ipò tó wà lágbára lọ́wọ́ Ọlọ́run, kò ní wálẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run, ọlá rẹ̀ yóò máa lọ sókè ní lágbára lọ́wọ́ Ọlọ́run. Irú àwọn míì tí Ọlọ́run bá tún fún ní àǹfààní láti tún ronú nǹkan báyìí fún àwọn èèyàn nígboro, fún àwọn èèyàn nílùú, tó bá tún lè ṣe, torí pé a mọ àkókò tá a wà bó ṣe rí, ṣùgbọ́n mo gbà ládùúrà yìí pé Ọlọ́run ọba bá wa ṣẹ́gun ní agbára lọ́wọ́ Ọlọ́run, a ní ṣe lásán, Ọlọ́run á wà fúnra wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí, Bàbá Òjògẹ́. Thank you, God bless you.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.